Zodak Productions.
It's me, Mr. Boswin, aka Young Golfian. It's sad in my heart to see our people die in another man's land. God save our soul. We are Nigerians and we are Africans. Xenophobia is a war. We need to stop killing innocent people. Let's stand as one to fight for peace. We are one family. Ó mà ṣe o, báwo la ṣe fẹ́ ṣe sí? Àwọn ìjọba wa ti dákẹ́ ẹbẹni tí ó ṣàkíyèsí. Ẹ̀rí bí South Africa ṣe pọ́nmọ́ Naija pakúpa. Ṣebí kan náà la pera wa, yálà dúdú àbí pupa. Ẹ má jẹ́ ká lajú wálẹ̀ títa ló bọ́ máa fi wọ̀. Ìṣera wa lọ́kàn ó ń bẹ lọ́wọ́ èmi àti wọ. Nítorí àjẹjọwọ́ kan kò gbẹ́rù sórí. We need to fight for peace, so ẹ jẹ́ kí a rórí. Pàṣẹ fura pàṣàjà, àjọ fura ajájìn. Ọmọlú ẹ̀ máa ló ń pa, ìwọ náà máa imagine. Adìyẹ ti dẹ̀ lágbónú ló ṣe bínú fọ́ lẹ́yìn. No laughing on board, ọmọ Naija kò fẹ́yìn. Arise to compatriot, Nigerians kọ́ ló bẹ́ẹ̀ lọ́wọ́ yìí. South Africa ti fi owó wọn fagbó bẹ́ẹ̀. Kọ́ tí yọ̀ lè parí, lọ́lọ́ dá sílẹ̀. Ajá yín jẹ́ máa sá, tẹ́kùn bá sílẹ̀. Bọ̀ ìrẹ́pà ti lọ síwájú ṣàlàwá wà fún. Ohun tó tọ́, ohun ṣáà ní àwa já fún. Say no to war, say no to bad governance. Let's make things right till everything get balanced. Let's stop the killing of our sisters and brothers. Let's stop the crying of our lovely mothers. We are one, we are Africans irrespective of our tribes. This is reality, no negative vibes. Yeah. This is the time we all need to stand up for ourselves. All we need is good leadership. When things go wrong, we all need to fight for the peace, for crying out loud. We need to fight and die for the truth, and I believe the truth will set us free.